Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tọ́jọ́ bá pé, Wàsíù Àyìndé á kó instrument ẹ̀ kúrò lẹ́kọ̀ọ́, á kó padà sí Ìjẹ̀bú, á lọ máa play fújì fún àwọn aráàlú ẹ̀ níjẹ̀bú. Tí a bá gba Èkó padà kúrò ní ọwọ́ Bọ́lá Ahmed Tinubu, aṣáájú àjèjì of Lagos, ìyẹn ọ̀gá Wàsíù Àyìndé, Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn Anífowóṣe á kó ẹrù ẹ̀, á kó kúrò ní Èkó, á kó padà sí Ìjẹ̀bú, á lọ máa play fújì fún wọn ní Ìjẹ̀bú. Ọlọ́run ṣe, Haúsá ò kì í jó fújì, Ìgbò náà ò dẹ̀ kì í jó fújì. Àwa ará Èkó, à á lé Wàsíù Àyìndé kúrò ní Èkó, á padà sí Ìjẹ̀bú, á lọ máa kọ fújì fún wọn pẹ̀lú ìkọkúkọ tó ń kọ fún wọn ní Lagos State ń sìn. Wàsíù Àyìndé wà lára àwọn tó ń da Lagos State rú. Wàsíù Àyìndé wà ní ara àwọn tó ń da Lagos State rú pẹ̀lú ìkọkúkọ tó ń kọ. Lagos State pè Wàsíù Àyìndé fún 40 days burial Baba Jákàndé. Wàsíù Àyìndé wá ń fi opportunity yẹn, ó fi ń campaign presidency fún Bọ́lá Ahmed Tinubu towards 2023. Nǹkan tó pè fún, tó fi owó state tó fi sanwó fún pé kó kọrin ní 40 days burial Baba Jákàndé, kò kọjú mọ́ yẹn. Ó ro mọ́ Bọ́lá Tinubu, ó bẹ̀rẹ̀ sí kí Bọ́lá Tinubu towards, ó ń campaign fún Bọ́lá Tinubu towards 2023 presidency yẹn. Wàsíù Àyìndé, tí ó bá sí pé Wàsíù is a selfish, self-centered human being.
Àwọn ọmọ kéékèèké ọjọ́ wò tẹ̀ tọ́jú. Tẹ̀tọ́jú. Ṣẹ́fún free education wọ́n ṣe ní láárí.
Wọ́n ṣe ní láárí.
Àwọn tó bí wọn ò gbàgbé, àwọn náà fúnra àwọn ò gbàgbé.
Wọn ò gbàgbé.
Jákàndé, ìwọ̀n tó ṣe sílẹ̀ táyé rí.
Ayé rí.
Òun ṣàlàyé ń sọ arábá ń bí.
Arábá ń bí.
Torí ẹ̀, ìlú ọjọ́ ìní, àwọn tí ó lọ tòótọ́ àbáwá tó kú.
Àwa tó kú.
Láti Bùkáyọ̀ tóbi ọ̀rọ̀ ẹ̀rẹ́.
Ọ̀rọ̀ ẹ̀rẹ́.
Ọmọdé kan mi alágbára.
Alágbára.
Ìgbà yẹn bàbá kékeré ni wọ́n ń jẹ́.
Ni wọ́n jẹ́.
Torí pé nígbà níwájú wọn bá fẹ́ mi àwọn ọmọ olórí.
Olórí.
Nígbà kan lè ṣe ìjẹ bàbá kékeré.
Bàbá kékeré.
Ayé wá ń lọ, ayé wá ń lọ, ayé wá ń lọ, dúpẹ́ fọlọ́hún o ṣeun.
O ṣeun.
Àwọn dada tí Jákàndé ṣe lọ́jọ́ sí.
Lọ́jọ́ sí.
Tó padà bá ẹ̀ sí ẹ̀ fáwọn aṣíwájú.
Fáwọn aṣíwájú.
Òun ni Bọ́lá Ahmed fi ṣe dáadáa.
Fi ṣe dáadáa.
Àwọn olóyìnbó ló ń sọ bẹ́ẹ̀. Wọ́n ní template tó ń bẹ níwájú, ó ṣíwájú lèrò tó ń bọ̀ lẹ́yìn agbájúmọ́.
Agbájúmọ́.
Aṣíwájú of Lagos ló fi jó lórí.
Ló fi jó lórí.
Ó ṣe dáadáa bí Jákàndé ní ẹ̀rí.
Ẹ̀rí.
Ayé ń dúpẹ́ wọn kò kì í jẹ́ aṣíwájú.
Ìdí aṣíwájú.
Torí bó ṣe bí Jákàndé bàbá kékeré.
Bàbá kékeré.
Bó ṣe ń bọ̀ sí ìyá aṣíwájú.
Aṣíwájú.
Ẹ̀yìn tó aṣíwájú ṣe tiẹ̀ torí arábá ń bí.
Arábá ń bí.
Atúndí gómìnà bá Babátúndé ní ọmọ Fáṣọlá.
Ọmọ Fáṣọlá.
Òun náà ń bọ̀ bẹ̀rẹ̀ ó ṣe dáadáa.
Ó ṣe dáadáa.
Ó tún má dàgbà tẹ̀m̀pléètì ó pè síwájú.
Ó pè síwájú.
Ìlú Èkó wá ń lọ níbẹ̀ lọ́bẹ̀ lọ àjọ lórí.
Àjọ lórí.
Kálukú wá ń sáré sí ìlú Èkó, wọ́n wá ń jọrọ̀ ajé.
Wọ́n jọrọ̀ ajé.
Èkó wá faragbá wọn, ó pọ̀ nílé gbàlejò ẹ̀rí.
Ẹ̀rí.
Lẹ́yìn ẹ̀yìn tí Babátúndé ní ọmọ Fáṣọlá.
Ọmọ Fáṣọlá.
Akínwùmí ní Àǹbọ̀dé.
Àǹbọ̀dé.
Òun náà ń bọ̀ síbẹ̀ ó ṣe dáadáa.
Ó ṣe dáadáa.
Ṣe rí pé nǹkan wà ní ara máa tó ń pè ní Talazo yìí? A máa sọ̀rọ̀ síwájú, a máa sọ̀rọ̀ sẹ́yìn. Ohun ikọ̀ náà ló fi ẹnu tẹ́ńbẹ́lẹ́ Ambode o. Ẹni pé ó tún kí Ambode ní ibi. Anyway, owó Lagos State ló fi pe Wàsíù Àyìndé. Nǹkan tó dẹ̀ ní kó wá ṣe, 40 days burial Baba Jákàndé lọ ní kó wá ṣe. Wọn ò ní kó wá campaign fún Bọ́lá Ahmed Tinubu. Ìdí èyí, Wàsíù Àyìndé ọ̀tá Èkó ni, kò fẹ́ ìlọsíwájú fún Èkó. Ó ń sọ̀rọ̀ template, ó ń fi ikú, ó fi ń wé oorun, ó ń fi Bọ́lá Ahmed, ó fi ń wé Baba Jákàndé. Wàsíù Àyìndé, school tó lọ, Jamaitu Islamia ni Ní Olówú Street. Òun àtàwọn Ṣáúrà Sùrájù Akéré lọ́jọ́ wà ní class pẹ̀lú ẹ̀gbọ́n wa ní Ẹ̀pẹ́tẹ̀dó. Wọ́n ń pe ẹ̀gbọ́n yẹn ní Lámàlà, kọ́lọ́ ń fọ̀rùn kẹ́gbọ́n yẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ́jọ́ wà ní class kan náà, even though pé Wàsíù ń claim pé òun jù wọn lọ. So school yẹn, ibi tí school yẹn wà sí ilé tó ti bí Bàbá Jákàndé kò tó máìlì 1. Ibi tó ti bí Bàbá Jákàndé, ilé Bàbá Jákàndé àti school yẹn kò tó máìlì 1 ní Olówú Street sí Òkè Pòpò. Àwọn Bàbá Jákàndé make sure pé maintenance school yẹn, wọ́n prioritize ẹ̀. Gbogbo school tó wà ní Lagos Island, including Lagos State o. But kẹ́lẹ̀ imagine tí Bàbá Jákàndé bá ṣe adúrúṣẹ́ yẹn ní Lagos State, báwo wá ní school tí kò tó máìlì 1 sílé wọn? Kẹ́lẹ̀ imagine bọ́ ẹ máa maintain school yẹn. School tí Wàsíù Àyìndé lọ nìyẹn o, Jamaitu Islamia ní Olówù. Ó dẹ̀ rí gbogbo iṣẹ́ tí Bàbá Jákàndé ṣe ní Lagos State, torí àgbàlagbà ní Wàsíù Àyìndé. Wàsíù Àyìndé wá ń fi Bọ́lá Tinubu wé Bàbá Jákàndé. Ibi tí Wàsíù Àyìndé gbé ní Àmútọ́ Street, ẹ lọ wo ibẹ̀ lọ́jọ́ èní, ìrà ni, kò ṣeé dé, kò dẹ̀ ṣeé rí. School kan wà ń bẹ̀, Ansarudeen ló ń pè, Kápándàbàtò ló kọ́ school yẹn. School yẹn ti ń wọlẹ̀. Wàsíù Àyìndé ò fi yẹn campaign. Gbà tí Wàsíù Àyìndé kúrò ní Àmútọ́, ó lọ gbé ní, ó lọ ṣeré ní Àgàràwù. Ó máa ń jókòó ságàràwù. Ní ọjọ́ èní, ẹ lọ wo bí Àgàràwù yẹn ṣe rí o. Wàsíù Àyìndé tún máa ń jókòó sí Rìkà, láàrin àwọn Rìkà home boys. Ní ọjọ́ èní, ẹ lọ wo bí Rìkà yẹn ṣe rí. Wàsíù Àyìndé tún lọ gbé ní Èkólólú by Abiona ní Sùúrùlérè. Ẹ tún lọ wo bí ibẹ̀ yẹn ṣe rí ní ọjọ́ èní. Wàsíù Àyìndé ò lè fi gbogbo yẹn kó fi campaign. Ó mọ̀, ó dẹ̀ rí, ṣùgbọ́n ìkànnì olórin tó jẹ́, wọ́n á fi síwájú, wọ́n á fi sẹ́yìn, torí ó ń jẹ nínú present day government yìí. Wàsíù Àyìndé ò ń ṣe èèyàn tó dáa pẹ̀lú bó ṣe ń fi platform Baba Jákàndé tó fi ń campaign fún Bọ́lá Ahmed Tinubu. Wàsíù Àyìndé rí gbogbo ọ̀nà bó ṣe rí, ó rí gbogbo nǹkan bó ṣe rí nísìn láti 2015 tó polówó Buhari fún yín, 2019 tó polówó Buhari fún yín, nísìn ó tún ti ń polówó Bọ́lá Tinubu fún yín. Ìdààmú tí ìlú ń rí nísìn, Wàsíù Àyìndé rí o, kò fi kọrin. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, Wàsíù Àyìndé rí, kò fi kọrin o. Ó rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, kò fi kọrin. Ó dẹ̀ ń pe Bọ́lá Ahmed ní leader, ó dẹ̀ ń campaign, ó tún fẹ́ wà yín sí ọkọ̀ ìparun bó ṣe wà yín wọ inú ètẹ̀ wà ń sìn ní 2015, 2019, tó ń kọrin kiri pé Buhari ti sọ̀rọ̀, ẹ ti gbọ́, Bọ́lá Tinubu ti sọ̀rọ̀, ẹ ti gbọ́. Ṣẹ́rí pé òun lẹ̀ ń gbọ́ dìsìn. Tẹ́ bá rántí ìgbà tí Wàsíù Àyìndé fi bàbá Ọbásanjọ́ tó fi wọ́n sẹ́nu bíi pákó tó ń rùn wọ́n, ó ń fi bàbá Ọbásanjọ́, ó fi ń run pákó. Mo fẹ́ kẹ́ pay attention sí orin. Fact ni Wàsíù Àyìndé label orin. Ẹ lè lọ wo lórí YouTube, kẹ́ wo bí ó ṣe bú bàbá Ọbásanjọ́ tó fi bàbá Ọbásanjọ́ run pákó. Ní ọjọ́ ìní, kò rí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn láti lè fi kọrin.
Nígbà ayé ìwáṣẹ̀ ọmọ gbọ́dọ̀
Wàsíù Àyìndé ò rí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn láti lè fi kọrin. Ó mú bàbá Ọbásanjọ́ ní 2005, ó fi wọ́n run pákó.
Ọmọ gbọ́dọ̀ hàn mí àrímọ́ o.
Ìgbà yẹn kò tí ì mọ òṣèlú kankan.
Kò sí.
Ìgbà yẹn kò tí ì mọ Bọ́lá Tinubu, kò tí ì mọ politician kankan. After ìgbà tó bú Ọbásanjọ́, tó fi bàbá Ọbásanjọ́ run pákó, ló ṣe mọ àwọn Bọ́lá Tinubu, torí ó wọ́ọ̀dì Bọ́lá Tinubu stylishly náà níbí.
Àtúndébí o.
Káwọn Saheed Elégùṣì, àwọn Akeem Muri Okunola, àwọn Dr.
Àwọn àkísà.
Gaji kó tó mú Wàsíù mọ Bọ́lá Ahmed Tinubu.
Ẹ̀sẹ̀ là Ẹsẹ̀ la fi rìn.
Ẹ lè imagine bóyá fi bàbá Ọbásanjọ́, bóyá fi wọ́n run pákó.
Ọbásanjọ́.
Ẹ pay attention sí orin yẹn.
Ohun tẹ̀ ẹ́ lé wa.
Fact ló pe orin yẹn.
Kẹ padà wá sílé. Tẹ́ ẹ bá wá dé ẹ láti.
Fact ló pe orin. 2005 ló ṣe orin.
Méjèèjì nínú wọn.
Ó fi bàbá Ọbásanjọ́ run pákó ni. Ó ní bàbá Ọbásanjọ́ ń fund Ghana. Ẹ̀hún ọjà jó ní Katsina. Bọ́lá Tinubu lọ donate 50 million. Wàsíù Àyìndé ò rí kankan sọ sí yẹn.
Ẹ wá sẹ́kọ̀ọ́.
Ọjà jó l'Ékòó, Bọ́lá Tinubu ò fún àwọn ará ọjà ní kankan.
Ó lọ sí Badagry. Ẹ padà wọ́n kú tọ́nu o, ẹ lọ sí Tógò.
Bọ́lá Tinubu ò fún wọn ní anything torí àwọn ni wọ́n ń tiná bọ ọjà l'Ékòó.
Kẹ ẹ délùú Ghana kẹ ẹ tó wálé. Àyìndé ọmọ tó pọ̀ ọ̀la o.
Ọjà wa jó ní Katsina, Bọ́lá Tinubu lọ donate owó.
Ẹ wo bí ta ṣe rí ìlú kékeré. Wọ́n ń ṣètò ara wọn láìsí ìjà ara wọn, láìsí ìbínú ara wọn.
Ìyẹn lẹ fi máa mọ̀ pé ọ̀tá Èkó ni.
Bẹ́ẹ̀ bá dé Kútọ́nù, ẹ̀tọ́ ọmọ ènìyàn human rights ó ń lọ mẹ́.
Àwọn ará Èkó, ọjà Jàǹkàrà, ṣé ẹ ti lọ ra kenú ọkọ̀ ojú omi tẹ́ fi máa máa wẹ̀?
Dividend of democracy, èrè òṣèlú, ìjọba tiwantiwa, ẹ̀rí láàárín ìlú wọn.
Torí ẹ̀ ń sẹ́ndì fídíò kiri, ẹ̀ ń gbé wọn ṣépè. Ẹ tí ì rí kankan o, ẹ̀yà ará Èkó, omi yìí máa gbé gbogbo yín lọ.
Àgàgà bẹ́ẹ̀ bá dé Ghana torí pé báyìí.
Torí ẹ̀yin lẹ dìbò fún wọn, ẹ̀yin lẹ dìbò, ẹ̀yin lẹ dìbò fún wọn l'Ékòó.
Ìrọ̀lẹ́ ìní mọ́dé láti Ghana ìdí ọmọ pọ̀lá ọ̀ oṣù ọjọ́ mẹ́rin.
Tó bá yá, àwọn ìyá yín, àwọn ìyá ọlọ́jà àtàwọn bọ̀dá yín, wọ́n á máa lùlù kiri, wọ́n á máa campaign fún Bọ́lá Tinubu.
Láti Monday tí mo ti wọ Ghana tí n fi kúrò iná òṣèlú pẹ́kẹ́ ọmọ pọ̀lá ọ̀ mi second go.
Ẹ wá ń sẹ́ndì fídíò kiri pé omi ń yọ yín lẹ́nu. Ẹ tí ì rí kankan, ẹ tí ì rí kankan.
Gbogbo ń lọ ní ìrọ̀rùn, kálukú ṣe déédéé.
Ìyá yín á jẹ́ yín dáadáa wọ 2023.
President Ọbásanjọ́, ẹ fún wọn lówó nílùú Ghana.
Táwa bá gbé pátì tiwa dé, tẹ bá fẹ́ ìgbàlà, kẹ́ dìbò fún wa.
Ẹ fún wọn ní mọ́tò, ẹ fún wọn lóhun àlùmọ́nì.
Tẹ bá fẹ́ àyípadà ní Èkó, a máa gbé pátì wa dé, kẹ́ dìbò fún wa.
Wọ́n lè dàgbà sókè ọmọ pọ̀lá ọ̀ ìlú tiwa, àwa wà ńlá.
Ṣùgbọ́n tẹ́ bá dìbò fún wa, n tójú yín máa rí, òun náà lẹ ti ń rí, ẹ̀ẹ́dẹ̀ yìí máa rí.
Àwa dẹni tó ń sùn sílẹ̀ sábúlé. Iná ò sí láàárín ìlú.
Kẹ́ lọ gbọ́ fact.
Ní ọmọ tó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.